وبين العالمين خروج. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق التراب تراب. مع اعتذاري وأمر ربي عصيت حين تبدي صحائفي ما أتيت. مع اعتذاري إذا وقفت ذليلا قد نهاني وما أراني انتهيت. يا غنيا عن العباد جميعا وليما بكل ما قد سعيت. ليس لي حجة ولا لي عذر، فاعف عن زلتي وما قد جنيت. والله أعطى للنبي محمد
Sallallahu alayhi wa
فضلا به قد زاده تكريما.
sallallahu
صلى عليه وقال يا من يأمن صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
sallallahu alayhi wa sallam.
بك أستجير فما يجير سواك، فأجير ضعيفا يحتمي بحماك.
Gbogbo àwa tí àánú Ọlọ́run
Àánú Ọlọ́run
àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa ẹ̀dùnkọ́ àfà
صلى الله عليه وسلم.
sallallahu alayhi wa sallam.
ẹlọ́jọ̀kọ́ jọ
A ní ẹ̀rọ jókòó
كلام قديم لا يمل سماعه، تنزل قول وفعل ونية، به أشتفي من كل داء ونوره دليل لقلبي عند جهلي وحيرتي.
èsì tí gbogbo wa tí a wà níbí láti wá fún Al-Qur'an Al-Karim láti wá gbé yìí fún
láti wá gbé yìí fún
Akrim bi qawmi
أكرم بقوم أكرموا القرآن
mọ́mú wa ní ìkùn Èkìtì ẹ̀sìn wádìí fún bẹ́ẹ̀
náà.
وهبوا له الأرواح والأبدان.
Chief Imam tá a lọ wí láwà ni wọ́n nìyí.
أكرم بقوم أكرموا القرآن وهبوا له الأرواح والأبدان.
Tá a jọ wà níbi tá a wá yí Al-Qur'an sí
Táwa yí Al-Qur'an
قوم قد اختار الإله قلوبهم لتصير من
Mi kàn sáré káàkiri bẹ̀yẹn ẹ̀kẹ́ ní kí wọ́n jòkó.
Ẹ dákun.
غرس الهدى بستانا.
Ó ká mi lára pẹ̀lú Yorùbá nẹ́rì fa.
جعلوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا في الظلام فكانا.
Jókòó tá a wà lẹ́ni ìjókòó bàbá mi ni.
Náà.
Bàbá tó bí mi ní jẹ́ Salman.
Bẹ́ẹ̀ bàbá kíw.
الله
Gbogbo ibi tí n bá ti bá Salman pàdé,
Tí bàbá gbókọ̀ yìí pàdé.
ọwọ́ ẹ̀dùnkú àfa. Ọwọ́ bàbá mi lè máa fún wọn. Nígbà tí ẹ̀yà bí mo ti yà yìí, ọ̀dọ̀ sí Salman ọlọ́ngbọ́rọ̀ mi gbà.
رحمه الله تعالى.
Ọlọ́run gbé gbà.
Gbogbo ayé ni ó mọ̀ ọ́, àmọ́ wọ́n ni ọlọ́ bí.
Bẹ́ẹ̀ ni.
الله أكبر.
Ní sábà bí mi nù.
Ní sábàbí bàbá ni wọ́n.
رحمه الله.
Àmín.
Ní.
أكرم بقوم أكرموا القرآن.
Bẹ́ẹ̀ bá ṣètò ọmọ wọ̀nyí, kò ní lè pẹ́ pẹ̀lú yín o.
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun ẹ kú tí wọn.
Èmi kì í ṣe wáàsí ọmọ wẹ́rẹ́ lèyí máa ń ṣe. Ẹ bá wọn sọ̀rọ̀, ọmọ alálùbáríkà ni wọ́n kàn farabalẹ̀.
Wọ́n farabalẹ̀.
Ẹ jòkó lẹ́lẹ́yìn ọmọ kéwú.
أكرم بقوم
Ẹ̀yìn àgbàlagbà tí wọ́n.
أكرموا القرآن.
Tó bá wà bí tó àfojú kí Al-Qur'an, ọ̀nà Allahu Akbar.
وهبوا له
Ẹ sọ bẹ́ẹ̀ ni.
الأرواح والأبدان.
Ṣé sàdálà?
وهبوا له
Àádọ́ máa ṣe Katsina ni.
الأرواح والأبدان.
Ṣé sàdálà?
Sàdálà.
Àtijọ́ ń bẹ ní ìsìtìlélógún ọdún àti márùn-ún.
Ilẹ̀ ta sí.
Ìgbà tí mo máa ń rin Katsina torutoru.
Torútorú.
Ẹ jòkó dáadáa.
قوم قد اختار الإله قلوبهم
Ẹ̀yin àbá Katsina ẹ̀sìn bẹ́ẹ̀ ni.
لتصير من غرس الهدى بستانا.
Àwọn àṣàrò ní Katsina ni.
لتصير من غرس الهدى بستانا.
Ìkejì rẹ̀ dà.
رفعوا كتاب الله فوق رؤوسهم
Àwọn ni mo kó lọ Katsina kan lọ́wọ́ sábà níbẹ̀.
ليكون نورا
Àwọn fámìlì dámọ́rí dámọ́sà ní.
في الظلام فكانا.
Mo rò pé Yorùbá nẹ́bì ni.
سبحان من وهب الأجور لأهلها
Ó sì ká mi lábẹ́ ti Yorùbá ẹ̀.
وهدى القلوب
Alaihi wasallam.
Ẹ Yorùbá ẹ̀ dáadáa.
وعلم الإنسان.
Kí ló dé tẹ̀yìn ọkùnrin Yorùbá rẹ̀ dáadáa?
وهدى القلوب وعلم الإنسان.
Bẹ́ẹ̀ ni. Ṣé Salman wá gbòde lónìí?
Bàbá kíw.
Bàbá tó bí mi ní jẹ́ bẹ́ẹ̀ Salman mi Ali Nabi.
Wọ́n ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jùkú dáadáa fáwọn.
سبحان من وهب الأجور لأهلها.
Kódà tí o máa dákọ̀ ọmọ inú rí pọ̀, wọn ò gbọ́n ni.
Ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ bá ti dépò mímọ̀ ẹ̀pọ̀n lé àkírìm.
Pọ̀nlé.
أكرم بقومي أكرموا القرآن.
Gbogbo tí ẹ bá pọ́n Kùránì létí ẹ sọ di sẹ́.
Tọ́sọ́ di sẹ́.
Pé làwọn máa kọ́ ọ̀yàn ká ẹ pọ́n wọn lé.
Ẹ pọ́n wọn lé.
Tó bá sí láyé máa yóò dojú dé ni.
Yóò dojú dé.
Kálukú mọ bó ṣe bí tiẹ̀ ọmọ tó ti yọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ àfáà náà ti tún rọ̀.
Àbá yóò yé.
Àfáà ló yẹ òkú ọmọ lọ bí ọmọ tí ń ta rọ́bà látọmọ ọdún 5. Ọmọ tá à ní òkú kó lè yàn.
Bẹ́ẹ̀ ni.
Àfáà ni ó dààmú tí òbí dọmọ.
Wọn látòkù àtàyè rẹ̀ àbò.
Àgùn ọ. Òwúlò lẹ́bi gùn.
Òwúlò ni.
أكرم بقوم
Àmọ́jọ wálé mọ́. Ìgbà tí ò yẹlé.
Bẹ́ẹ̀ ni.
أكرموا القرآن.
Sẹ́ni bòyán bàtà tó dáa gan ká tó wọ́n ọmọ tẹ́ bí.
Ká tó wọ́n tó dáa.
Tẹ́ bá bòyán lọ́mọ yín kò tó ọmọ nì.
Bẹ́ẹ̀ni, ó ti yọ ọwọ́ nù.
Èyí tó yọ ọwọ́ lẹ mú lọlé àfa àwọn. Ẹ̀mọ́ bí tẹ́ mú ọ̀yọ́kù lọ.
Bẹ́ẹ̀ni, èyí tí ó máa ka ìyàwó àfà lóko.
وهبوا له
Látọjú orí yìí kéèyàn wá gba sí àwọn àgbàlagbà. Ẹ jòkó iṣẹ́ tí wọ́n fi sálárì sí. Ní wọ́n fi fọmọ́ fàáfàá.
Bẹ́ẹ̀ni,
Bíbá sórí tí atọ́lọ́ ti yí padà, wọ́n ro àfáà pin.
bẹ́ẹ̀ni, aláàfáà lọ́fẹ̀ẹ́.
Ará àfáà lọ́fẹ̀ẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀ síyàwó tí a ní àkọ́kọ́ rí kó tó máa jẹ̀ká lónìí pé àṣẹ nǹkan náà fẹ́ ta dànù.
Àbí yóò pa ọ́.
أكرم بقوم
Ta ló tọ́ ọmọ tó lọ yunifásitì tó ní máṣá tó wá ní àfáà ní kó fẹ́? Wọ́n máa yarí ni bá àfáà lọ́fẹ̀ẹ́ pẹ̀lú ìwé tó ọkà yìí níbi aláròpin.
Ó yarí pẹ̀lú adúrúwé yìí.
Iṣẹ́ tẹ́yìn náà máa pẹ́ ẹ̀ẹ́dẹ́jọ́ ọmọ yín ó fẹ́ fún yẹn.
Ẹ̀ lọ́ máa kákún bọ́nu.
Ọlọmọ kákún bọ́ ni wọ́n fẹ́ lọ jìyà. Ẹ bá bí ọmọ wọn yẹn.
أكرم بقوم أكرموا القرآن.
Iṣẹ́ àwọn lẹ́yìn wá jòkó tì látọjú orí.
Lẹ jókòó tì í. Allah.
Wọ́n ti máa kàràn sún yẹn dá ni.
Bẹ́ẹ̀ni, tí ó ti kún.
Bí o bá sì sá àfáà mọ́, ayé ò ní sí mọ́.
Ayé ò ní rójú mọ́.
Iṣẹ́ àfáà tí a wá takò bí kálukú wa ní problem á mọ̀dọ̀ àfáà.
Bẹ́ẹ̀ni, ọ̀dà fáwọn gbà.
Tí o gbé Yorùbá wá ké ta ní òbá yẹn tán sọ̀rọ̀ yín lọ́dọ̀ Ọlọ́run.
الله. وهبوا له
Ọmọ tí a bá yọ̀ǹda fáàfáà nínú kó máa jalè nínú ọmọ tí a bí lóbìnrin.
Bẹ́ẹ̀ni,
Kì í máa ní jẹ ó burú díẹ̀ ìtumọ̀ ẹni pé ń jalè.
bẹ́ẹ̀ni, olè ni.
Ọmọ pa àfáà ló lè tójú bọ́gbó àti sọ́dé èèyàn. Ọmọ òní ó máa àfáà lọ létí wọn ní káàrà sùn nísìn. Àfáà of all people. Ó jìyà.
Ọjẹ́ ya.
Àwa ni wọ́n gbọ́dọ̀ sọrú ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, àbí, àbí,
Ń béèrè ní pé kí lọ gbé kalẹ̀. Èló ló ń gbà lóṣù sí lọ́dún tí wọ́n á sọ yìí tẹ́ ń fún mi lójúmọ́.
أكرم بقوم
Àwọn ọmọ akéwọ́n mọ̀kẹ́tì sẹ́.
أكرموا القرآن وهبوا له الأرواح والأبدان.
Èyí wà lọ ìjòkó ti iṣẹ́ táwọn èèyàn yẹ̀ tì
ẹ jókòó sí pẹ̀lú ọjọ́ orí.
الله.
pẹ̀lú ọjọ́ orí yìí. Ẹ̀ní regret ayé yín.
آمين. قوم قد
Ẹ jòkó.
Ẹ jókòó.
اختار الإله قلوبهم
Bí kí ó ti gbè mí tí mo làmìlaka yóò gbè yín.
Ó gbé bàbá, yóò gbé yín.
لتصير من غرس الهدى
Àmín.
Ẹ jòkó.
Ẹ jókòó.
بستانا.
Ọlọ́lùfẹ́ mi jù jù tẹ́ ń bá jó kọ bàbá tó bí a.
Ẹ bá jókòó. Bẹ́ẹ̀ni, bàbá tó
لتصير من غرس الهدى بستانا.
Àdúgbò fọláhùn.
رفعوا كتاب الله
Alhamdulillah.
Ẹ̀yin wá gbé tíra sórí.
Ẹ gbé.
فوق رؤوسهم.
Bí wọ́n ṣe bọ́ọ̀lù ẹnu ọkọ̀, àánú yín wá ń ṣe mí pé iṣẹ́ àfà.
Iṣẹ́ àfà lẹ́nu ọjọ́ orí yìí
Kọ́kọ́ ní wọ́n fẹ́ ṣe competition ọmọ ẹni òwò níbí ni. Àdúgbò yóò ní gba mọ́tò.
yóò gba àlejò.
Wọ́n máa ń náwó lọ́mọ tó lè bọ́ra álẹ̀ jù.
Bẹ́ẹ̀ni,
Òkíní 150 million, òkejì 100 million, òkẹta 80 million, ọkọ̀ 150 million fọ́mọ tó lè sí ara lẹ̀ lórí TV.
bẹ́ẹ̀ni,
Wọ́n rà lé fún wọn Banana Island.
wálé fún wa. Allahu akbar.
Ẹ mọ̀ kú àmúmọ́ra yóò gbè yín.
Ẹ̀kọ́ àmúmára yóò gbè yín.
رفعوا كتاب الله فوق رؤوسهم
Káwọn náà tó dà báyìí, atátó yọ̀dùn.
Bẹ́ẹ̀ni,
ليكون نورا
ẹ̀bẹ̀rẹ̀dẹ̀.
Eré kìíní
في الظلام فكان.
nílùú àdúgbò tó wá sápamọ́.
Bẹ́ẹ̀ni,
ليكون نورا في الظلام فكان.
Gbogbo ibi tí alárànṣẹ́ bá wà láyé lónìí, Ọlọ́run kò fi hàn wọ́n.
آمين. ليكون نورا
Ẹ jọ̀ọ́, àdúrà ní ṣe jù fún yín torí àánú yín ń ṣe mí.
في الظلام فكان.
àfáà yẹ kú oríire lónìí o.
ليكون نورا في الظلام فكان.
Ẹ jọ̀ọ́. Ọdún fọlọ́run.
الحمد لله.
Ọlọ́run tí èdè Kùránì ó parẹ́ tó yin àwọn tí ó máa ké. Kábíyì náà ṣe ń yàn wá jẹ́ bẹ́ẹ̀ la dá sẹ́lẹ̀ nǹkan ti ṣe Kùránì.
Allah.
افتح كتاب الله إن الفاتحة فتح وبرهان وسبع مثاني.
Mọ̀ mi bá ń wí.
افتح كتاب الله إن الفاتحة فتح وبرهان وسبع مثاني.
A ti yàn ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ ṣìpò kìkì ẹ.
افتح كتاب الله إن الفاتحة.
Tó ṣe pé Alukurani bàbá lítàfì
Kùránì náà
àtòjẹ tó tà.
tó jẹ tó tà.
Man ja'alahu amamahu qadahu ila al-janna.
Allah.
الله.
Ẹni bá gbé síwájú báyìí pé lòun fẹ́ mójútó, òun náà ní ó gbé wà àlìjánnà.
Gbé síwájú ẹ̀. Ó gbé wà lè jẹ́ náà.
فتح
Ń yẹ dìde, ń yà àga yín nísìn.
فتح وبرهان
Mo ti ń wò yóò dẹ́rẹ́ kí àwọn tí ń wò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
وسبع مثاني.
Ó yẹ kí n ti wà lọ́nà Èkó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Mo ní program ní Dàgbé àbí nǹkan lákùtè. Ibẹ̀ ni mo ní wá sí láàárọ̀ ọ̀la. Mo wá fẹ́ lọ sùn kalẹ̀ tẹ́lẹ̀.
Láàárọ̀ la.
Mo wá wò ó pé ìgbà kan làwọn náà rákò tí nǹkan fà wá náà rò.
Allah.
Téèyàn bá rántí àná yóò bò ní jẹ kò sí ní lọ́la.
Allah.
Ní yóò jẹ mọ́ jí lọ lọ́la àwọn tí rìn bá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí rìn bá mọ̀. Ó ti kọjá kí ni wá ká mọ́ tí mo pàǹtí tí ẹ̀mí mi.
Àbí? Bẹ́ẹ̀ ni.
افتح كتاب الله
Àwọn tí yóò bá níbi tí ì dé ni.
Wọ́n
إن الفاتحة فتح وبرهان وسبع مثاني.
Àrẹ́bìnrin tó bá sì gbé Kùránì sẹ́yìn.
tó gbé sẹ́yìn.
Sáàkọ̀hún ilà náà rì.
Allah.
Ẹ̀tọ́ máa rẹ̀ jẹ gbèsè wòlímọ̀ tí ò ṣe.
Tí ó ṣe
Kùránì ó darí ẹ wọnú ìnira.
sí tó ti gbà
Èyí lọ́mọ yẹn ń ṣe wáyé kìlẹ̀ ní wàá kó paasi.
kò páàsì.
Bó ba kò síbi tí ó fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ṣe wòlímọ̀ ẹ̀yìn àfa jẹ.
Ẹ̀ ọtí wàá kì í jẹ wòlímà.
Ọjẹ wòlímọ̀ ọ̀run. Èló náà fi ṣe wòlímọ̀. Wáyé kìlẹ̀ kẹfà ní tí ò paasi. Wọ́n ti dókun ọ̀rẹ́ mọ́ Kùránì ti dúró de ní pé máa dààmú kò síbi tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn paasi wọn fèrè bá ti parí kọ́lẹ́jì lẹ́tì ra sọ fún wọn.
Lẹ́tì ra sọ.
Wọ́n máa sáyẹ̀nsì ra wọn láyà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn ń jáde náà tí òsibí tó ti ṣiṣẹ́ láyé.
Àbí?
Àbí Nàìjíríà ká àjọ wà sójú òtí wé ni.
Àbí? Ìwé tẹ́.
Kùrùkẹrẹ kùrùkẹrẹ ẹ̀yin lẹ kó bá wé. Ọ̀nà àpẹ ti pọn lẹ́tù Kùránì lọ Ọlọ́run wáyé àlùbáríkà kó bẹ̀.
Ìyọ́kù ń bẹ́ o.
Pé ẹ ká rẹ̀gẹ́dẹ́ wọ́n máa bọ́ yín pẹ̀lú ẹ náà ni. Ntẹ́ rò sí Kùránì ló bá wé hùn.
Ló ba.
Ẹ̀sùn ìpẹ́ tó bá ké ní òun máa dààmú. Ọlọ́run ló da ìwọ òwe náà tí wọ́n fi ọ́ fa Kùránì nítan ya kó fa ọ́ ya.
Bẹ́ẹ̀ ni. Ìwé bá lu.
Bí ẹ bá ní másáàsì kan kó má ríbi tó ti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ìwé bá lulẹ̀.
Ìwé bá lulẹ̀. Ọlọ́pẹ́ ẹ̀pọ́n Kùránì lé mọ́. Ẹni ó kéde ẹ̀pọ́n lé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ yẹn tí ń lò jábùtà ké Kùránì ẹni wọn bínú sí i. Kí o lè bá rẹ ní eré pìyàn. Ṣé wèrè làbá àti ó pìyàn?
Àbí?
Ẹ dákun wo làwọ̀ yọ sí tí wọ́n lè yàn òde nísìn.
Àbí?
Ọ ní kí wọn ní kí tí mo kó lọ yìí.
Àbí?
Àbí orí bá mélòó lọ́ọ́ ti bá bó lọ wí de hàn.
بكر وإمران
Kùránì náà sì dáa ó sì tún kù bẹ́ẹ̀ tá àti kò dáa
Bẹ́ẹ̀ ni.
طوي صحابة
Má kì mí etí mà tó ruke mú bóyọ̀ ní kí á máa wò ó.
Bẹ́ẹ̀ ni.
وعلى النساء
Ó ti ń já Kùránì nìyẹn, àwọn ẹ̀ ti fojú díjù.
Allah.
Ó ti fojú díjù.
Allah.
Filẹ̀ filẹ̀ filẹ̀.
بكر وعمران كظل صحابة
Eléyìí sì kéré díẹ̀ ní. Gbogbo ọ̀nà wọn lálùbáríkà.
وعلى النساء
Àwa náà ti jọmọ ẹ̀yìn agbóríká tó dọmọ ojú agbo.
Allah.
موائد الرحمن.
Àkàwọn Àfa wa kí bàbá wa Aláàjì àgbà.
Bàbá Bàbá Aláàjì àgbà.
Kí gbogbo tí ń jára jẹ́ àgbà, mo kí Aláàjì àgbà tó ní mo kí wọn.
Bàbá kí wọn.
Mo kí gbogbo ní Sheikh Adam.
Adam.
Kí bàbá wa alágbàjà àwọn àfa wọn mo kí wọn. Gbogbo àfa mo kí.
Bàbá kí wọn.
Ìwọ lọmọ tó bọ ọtọ fi kí ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tí o ti da fún tí wọn kí ọ kú sẹ. Kọ́ bàgà náà ni.
Allah.
Àfa wo lọ mú lọ́ta?
Àbí?
Irú wọn wo náà bí nílé yín?
Ìlọ tó bá sọ̀tánú wọn.
Ní àfa kéékèèké ẹ má kọ́ sí wọn àfa o. Òun wòran ọlọ́ní sọ lórí kìíní jẹ́ ń gbé àfa kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Náà táyé ò tí ì yìn. Bí bá ṣe ebú tó dáyé pé wọn ti dá àfa. Nígbà fóònù dé jẹ́ ń mú íńtánẹ́ẹ̀tì ni àwọn tí wọ́n mọ̀ lágbólé bàbá wọn.
Allah.
Tán bẹ́ẹ̀ bu orí kìíní. Àwọn tí wọ́n bú òógùn tó bá jáde lára wọn kì í ṣẹgbẹ́ fámìlì wọn.
Allah.
Ọmọ kéékèèké tí wọ́n ẹ̀fẹ̀ bàbá rẹ̀ ló wá bá bàbá rẹ̀ àti ara bá dìbò bàbá ní òsèpò kínní èyí tí wọ́n ra bisikíìtì lọ lẹ́nì ìwọ ìyá rẹ̀ bàbá rẹ̀ làwọn mọ́lẹ̀ ọmọ tó kù lọ́rọ̀ ìyá tó wá dọ̀ bàbá bí títí rí nǹkan pọ́n lánàá mo lọ wí
بقر وعمران كظل سحابة.
Kí ló kọ yín? Sàlámà Àbájọ. Kí ló kọ ọmọ yín? Mubarak Àbájọ fẹ́ràn bàbá ẹ̀ mo ra nǹkan wálé fún ọ.
Ọmọ bàbá ẹ̀.
Ọ̀rọ̀ bàbá sáwọn.
وعلى النساء مواعيد الرحمن.
Wọn yóò bá nẹ́bì ni.
وعلى النساء مواعيد الرحمن.
Ẹ yóò bá.
Òkè yẹn àfọ àwọn ẹgbẹ́ àwọn mo kí yín.
Bàbá kí yín.
Ṣé ọba ṣàrà gbájì?
Bàbá kí yín.
Ìbí máa mo kí wọn. Mo kí wọn púpọ̀ sọ̀sọ̀ àrẹ náà mo kí gbogbo yín.
Bàbá kí yín.
Àwọn ansárùdé lọkùnrin yẹn àfọ àwa. Gbogbo yín ẹgbàá ìjòkó tọ́lá tó ń tíráàbù lọ́la tó rí okun.
اجعل من الأنعام قربا ورعاها
Wọ́n sì tíráàbù dé àwọn tó ń lọ lọ́rùn.
في ذروة الأعراف والوديان.
Mo kẹ́yìn àsátísà wa.
Bàbá kí yín.
Mo kí yín púpọ̀ o.
Náà.
Mo ẹ jùkú dáadáa. Mo lọ.
افتح كتاب الله إن الفاتحة.
Mo kẹ́yìn ìyá wa Ansarudeen. Ẹ̀yin ìyá alálùbáríkà, ìyá alábìyè, gbogbo ọmọ tí náà ní ó yè.
فتح وبرهان
Ìyàwó lójókòó. Àná mi tí mo fún yín ọmọ níjì òní. Mo rọ̀ wí.
فتح وبرهان
Èmi náà mo so yìgì jọ náà.
وسبع مثاني.
Tí kan náà bèjì yín wá fẹ́ mọ lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
بقر وعمران
Èmi náà mo so yìgì.
Bàbá.
كذي سحابة.
Ìbá kábíyèsí.
وعلى النساء مواعيد الرحمن.
Ọmọ ọlọ́fà. Mo lọ wí.
وعلى النساء مواعيد الرحمن.
Mo kí gbogbo yín. Mo kẹ́yìn ìyá wa náà o. Mo kẹ́yìn ọmọ wa.
Bàbá kí yín.
Mo kẹ́yìn àfọ àti ẹ̀rọ mi ṣe tí mi jọ ọmọ kéwù yín. Mo kí àbá tó fowó àdúrà mi lẹ̀ kí ló kọ yín? Abdulwahab Adébáyọ̀ Lawal.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní parẹ́.
اجعل من الأنعام
Abdulmumin lọ kí ọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ni.
Orúkọ dáàdì ẹnu bàbá rẹ níbi inú.
قربا ورعاها.
Bàbá tó bí níjà ló wá bàbá tiẹ̀ náà sì pupa.
Bàbá.
في ذروة
Tó kọ níbẹ̀ náà.
الأعراف والوديان.
Abdulmumin náà ìbí.
في ذروة الأعراف والوديان.
Bó lọ wí.
لله أنفال.
Ẹ dákun tó yà lọ́hùn.
Náà.
Nta yóò fi rẹ́sẹ̀ pàdé sí àníṣàgbákò rẹ̀.
آمين. لله أنفال وآل محمد والتوبة تغشى يونس بأماني.
Ó tún kẹ́ra wá o.
Bẹ́ẹ̀ni.
Òde tó wà fi súrà kọ̀ọ̀kan ní kéwù.
Allah.
بقر افتح كتاب الله إن الفاتحة
Sàdánlà.
Náà.
فتح
Kú láéláé. Dàngánà ńkọ́.
وبرهان وسبع مثاني بقر وإمران
Ìbá kí dàngánà. Tí bá lọ Katsina ní a máa gbà mí lálejò.
Bẹ́ẹ̀ni.
كظل سحابة
Ẹnì kejì rẹ lóde. Mo wá padà wá mú ọ nígbà tó yẹ ilé kan wọn.
وعلى النساء
Torí èyí ò tiẹ̀ gbọ́ Yorùbá wọn gbà tó yá.
موائد الرحمن
Tàbá tíráwá ní dìrẹ́bì àṣà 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 àlùbọ́sà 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 dèkóyí dèkóyí gùdáṣídà dè àlùbáyé múnà.
البصر
Èwo lọ́wọ́ ń sọ yìí? Mo yá lọ́mọ wálé gbà tí ìgbọ́ Yorùbá mọ́ ẹ̀.
بكر وإمران
Ẹ̀yin yá wá kí la jòkó tì gan?
Ìyá wa bẹ́ẹ̀ni kí la jòkó
Kí la
كظل
tì?
jòkó tì?
سحابة.
Kí la jòkó tì?
Àlùkùránì dóńgó.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Rárá bil afiya.
Allahu akbar.
Bí ìbá ṣe bá wà láwùjọ àwọn tí ò serious.
Wallahi.
Kí ẹ máa ṣe wà ní bàbá yìí.
Allah.
Òní ló yẹ kó di ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Akramakumullah. Gaskiya ne.
Wàhálà tí yóò ṣe kó tó kọ́ ọmọ kan yọ orí ẹ̀mí ló ti fẹ́ bọ̀.
Ó ti fẹ́ bọ́.
Tọ́lá àbí ọmọ bákan náà orí ọmọ mi ìdoríkodò.
Bẹ́ẹ̀ni.
Ilé kéwù wọn ti sì.
Àyà fi ń sákò bẹ́ẹ̀. Akramakumullah.
Káfíń bí gbogbo sẹ́sẹ̀ rí tẹ̀ ń kówó kẹ́. Ní kéwù ní gbogbo èèyàn ní máa sápò.
Bẹ́ẹ̀ni.
Tani òlọ́lé kéwù kéékèèké rí?
Ta ni ò lọ?
Ẹ yáwó lẹ̀ fi nọ́mbà tí ẹ dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rò pípẹ́ ní dèyàn bẹ́ẹ̀ ni.
Àṣà lè kí ó.
Akramakumullah.
Ìsáǹsá. Ẹ tọ́jú ọmọ yẹn o. Tẹ́ ẹ fẹ́ lé mi bí.
بقر وعمران كظل سحابة.
Ó kẹ́ bá wọn míà.
شيخ دام الله حياته.
Ó kẹ́ bá wọn àgbà.
Hayata.
Tó nǹkan bẹ́ẹ̀ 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 tó lọ wí.
Bàbá kí wọn.
بقر وعمران
Kéwú kéwú rẹ̀ fi sí é.
Lẹ́bí ń ṣe é.
كظل سحابة.
Èèyàn fojú di ni akírí.
أكرم بقوم أكرموا القرآن.
Wọ́n náà yé. Ẹni bá ké Kùránì ẹ̀ pọ́n ní.
Ẹ pọ́nlé.
Ẹ gbọ́dọ̀ jẹ́ bí ó pa.
Òde gbọ́dọ̀ pa á.
Ntí ò gbọ́dọ̀ wó ló gbá mú. Wọ́n rí táyà yẹn lẹ́nu ìwé.
Bẹ́ẹ̀ni.
Ìwé tó bá ti kà tí òrojú kàwé wọn lọ lẹ́nu.
Ń lọ nínú.
Wọ́n lu ọpọlọ rẹ̀ yọ tí ò ní wúlò fámìlì mọ́. Wọn lè máa lọ lé lónìí.
Ẹ máa lọ lé.
Fún láago.
Ibi tí àkàn bá ti wá bẹ̀rẹ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba mọ́ làáfà ti bẹ̀rẹ̀ tiẹ̀.
الله.
Àṣewọnú sàárè.
Bẹ́ẹ̀ni.
أكرم بقوم أكرموا القرآن
Wọ́n ní ẹ̀kọ́ wọn lé ẹ má jí wọn ó ṣẹ̀sìn.
Ẹ má jẹ́ ẹsẹ̀ sí i.
وهبوا له الأرواح والأبدان.
Kódà ẹ sàmìtì ẹ̀mí yín fún ẹ. Ẹni wọn máa gbé ẹ̀mí pé kí làáfà ó jẹ lónìí.
Nínú oúnjẹ lénìí. Ìdí ó ti máa pa àfáà báyìí.
Ilé alóde sáàfà ó sì pẹ̀rọ ọdún báyìí. Bẹ́ẹ̀ bá pín ìfẹ́ àfà àṣẹ́mi kárí ni kò sáàfà tí ó dààmú.
Kò sí.
Ọmọ tẹ́ ẹ fi sọ́dọ̀ àfà lẹ̀ ń dù ẹ̀ du àfà tó kún wa.
Ẹ dùn wọ́n.
Ní a fi parí ike nu òfin ṣe tó dà.
Bẹ́ẹ̀ni.
Kábílẹ̀ fẹ́ràn àfà àti ńkọ́ ọmọ ní kí ó ní kò sọ́mọ tó lọ kí ó tí ò ní yàn.
Tí ò ní yàn.
Àdéhùn òbí ló ṣe lára ọmọ.
Bẹ́ẹ̀ni. Ẹ̀dùn bákà ó sì máa wà dáadáa.
Ẹ̀ dùn bá fún oṣù wà dáadáa.
Kàtọ́nù.
Sọ wọn gbọ́ mi.
Wọ́n gbọ́.
قوم قد اختار الإله.
Jẹ̀mọ́ ọmọ A for apple, B for boy, C for cat, D for E ǹnà yòókù mọ́. Ẹ wo etí wọn sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ pre-nursery, ọmọ tí ń di pampers lọ school. Ẹ
Nà.
Akramakumullah.
tí wọ́n ti gba àwọn minders fún wọn. Ẹ wo etí à ń sìn.
Ẹ wò ó.
Èló lẹ́nu náà tó yẹ parí Kùránì. Lọ́dọ̀ mi Kùránì tí mo nílé ó lé ní 500.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ló dé kánì òbí yìí rà fún wọn, àwọn ọgbọ̀n. Pé á padà jèrè yín tó bá yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ságbà. Òbí yìí fún wa. Aṣọ skul tí ilé kí ó ti mọ̀ràn kò níye.
Kò níye.
Ọmọ kí ó ti fún scholarship kò níye.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ kàn jù wọn kanú ọgbà níbi ẹran tí òlólùwà.
Bẹ́ẹ̀ni.
A tún máa jẹun.
Wọ́n tún jẹ wọn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ sí wọlé tí olóhùn lọlé wọn.
Tó lò lọ.
Ilé kí ó dùn jùlé lọ ni.
Bẹ́ẹ̀ni. Tó gbádùn lè kí ó lọ.
قوم قد اختار الإله قلوبهم.
Mo wá sọ di ìbádà.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ò bá ka kí ó sí.
Mo yà sí yín.
Ẹ wúlò
Bẹ́ẹ̀ni. Fún Islam lọ́la.
fún Islam lọ́la.
لتصير من غرس الهدى بستانا.
Ayọ̀ wàhálà bẹ́ẹ̀ bá wo ẹ̀gbin tó wà nídìí kéwú yóò sì sá lọ.
Tó wò ó, yóò sá lọ.
Láàrin gbogbo àfáà nísìn, wọ́n lọ kọ́ bíríkìlìyìn, wọ́n kọ́ bí ẹ ṣe ń kọ́lé, wọ́n kọ́ bí ẹ ṣe ń lẹ́tà.
Ilẹ̀ táìsì.
Bẹ́ẹ̀ ni wọ́n ti rí àtọ́ jẹ ẹni tó ṣáájú ní òfin lọ́ọ̀bẹ mọ́.
Ẹ̀yin lẹ lé, ẹ̀yin lẹ lé hàn.
Èyí lẹ́ni ẹ̀dì kéwù.
Ẹ̀yin lẹ lé hàn ta.
Ẹ sí dáadáa ẹ níkà.
Kàní.
قوم قد اختار الإله قلوبهم.
Wọ́n tún wá gbá sàkàdé ọmọ pìrìnọ́sùn wọn tó ń rán gáà fún wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n sì gba tí wọ́n àmọ́ lọ́wọ́ aránṣọ fún wọn.
Graduation. Bẹ́ẹ̀ ni. Gbogbo
Wọ́n máa ṣe túwó lẹ́yìn àgbo fọ́mọ tí ò ní kọ́kọ́ rẹ̀.
ètò wàlímà wọ́n ń ṣe lójú agbo.
Wọ́n ti lọ wá wèrè kan tó kàwé tí ò ní ṣe oní òsèmùsì yóò máa dà wá láàmú.
Wọ́n béèrè owó fẹ́ wọ gáùn.
Ó fẹ́ wọ gáà wọ́n tún gbowó rẹ̀ lọ́tọ̀. Akàwé mọ̀lẹ́sẹ̀ tí há nọ́mbà ọkọ̀.
Akéwì dání.
Wọ́n máa rí ajẹ. Àbẹ́ àlágbá kò tó àbí ká máa kọ́ mú lọ kọ́sẹ́ ni. Ìjọ tó bá wọṣẹ́ ọ̀sánwó. Ìjọ tó bá kọ́sẹ́ rí ọ̀sánwó. Wọ́n wá kọ́ lísì ní freedom báyìí. Wọ́n wà fẹ́ sá lọ malt kírètì 6, kóòkì kírètì 4, Fanta kírètì 2, àkùkọ di ìyẹn àdájí.
Bẹ́ẹ̀ ni ilẹ̀ ó kún. Yóò sì pé. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kílẹ̀ gbé lọ lé Kùránì.
Àbí?
Kò wá ní ká padà má ní kó mọ̀ ta àgbàdo lẹ́sẹ̀ títì o. Lọ́mọ tí wọ́n ná mílíọ̀nù láti fi ṣe freedom o.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí kí ni òfìsè? Wọ́n tún máa sọ, wọ́n máa jó yípo àdúgbò. Ṣé bá lẹ pọ́n Kùránì lé? Ẹ wálẹ̀ ní la àdúgbò lẹ́tì ni.
Mo lẹ́ ti ní
Ọmọ iye ọmọ tó ké Kùránì rẹ̀ tó àjọ ṣe wòlímọ̀.
ọjọ́ ṣe wàlímà.
Tí wọ́n postpone ẹ̀ tó ló dọjọ́ ìyàwó kan tó ṣe. Ta ló sọ fún ọkọ àwọn abẹ dọjọ́ ìyàwó?
Wọ́n wá ń yẹ.
Ẹ wàá fi wòlímọ̀ sí ìyàwó kọ̀la nígbà tí gbogbo yóò máa ro àmàlà tẹ̀ ní ráàyè dúró lójú agbo. Ṣé wòlímọ̀ lẹ́ ń ṣe abẹ́ fàáfàá ṣẹ̀sìn?
Àbí?
Òun wàá gùn lórí tí gbogbo òun nìkan. Òní ni wá sí ọmọ àlìjáná tẹ̀lé wa. Wọn ò ní dà lò.
Rárá. Allah.
Wọ́n tún wá lọ gba àwọn sákàrà, wọ́n máa rè kí sí lójú agbo. Sẹ́yìn tí ó gbowó lọ wọn nù.
Àní dá lóhùn. Allah.
Sáà ní báyìí sọ̀rọ̀.
قوم قد
Wọ́n ti ń má mi kàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lápẹ́ jẹ gbèsè Kùránì ẹ̀ ṣe wòlímọ̀.
Bẹ́ẹ̀ ni wá sí ya.
Ojú wa ń tì ọ́. Ọ̀sùn lọ tẹ́lẹ̀ lẹ́ni tí kàwé mẹ́rin lọ jẹ. Bó náà bá ya wèrè bí rẹ̀ bó lọ́ọ́ ti róúnjẹ.
Àbí?
Ìwà kéésù má dá yìí. Kò sí wòlímọ̀ tó lọ rí àmọ́ ọ̀sìn fọ́mọ tiẹ̀.
Ó tún mú.
Wá sí yabáwọ̀ náà máa ronú lọ lé lónìí.
Ó tún kó oúnjẹ lọ lé fọ́mọ.
Ó tún kó jẹ lọ lé fọ́mọ ọmọ tó sì wò tó ti Kùránì. Bẹ́ẹ̀ bá ti rí wèrè lásùbà àti wá ó fẹ́ yẹ wòlímọ̀ ọmọ rẹ̀ nù. Bá ti rí alákùnrin ẹ̀dá kan yóò tún wá pọ́n àfáà ní ọmọ yìí ò ní lè ṣe lọ́dún ọlọ́jọ́ wọn ló lè ṣe wọn lọ wèrè tó bọ́ tó àfi lọ́mọ rẹ̀.
Nídàájí.
قوم قد اختار الإله قلوبهم لتصير من
Ọmọ náà ti mọ̀ ọba tí máa wòlímọ̀ ní ọmọ ìwúlẹ̀ fẹ́ mi kò sí bàbá rẹ̀ tó wọ́n fún lé.
Bẹ́ẹ̀ ni, ẹ má rán mi sí bá mi, n ò ní dáhùn.
Ẹ má ràn mí. Wòlímọ̀ kọ̀ọ̀lá ní òwà yẹ. Tó bá ti lásùbà báyìí ó fẹ́ dà nǹkan rínú.
Ó fẹ́ yẹ, ó fẹ́ yẹ nù.
Sàlámà lè kọ́ yóò máa dàfà jẹ́nu. Ẹ dákun ẹ tó máa sọ̀rọ̀ ọdún tí ń bọ̀. Àwọn kárí wòlímọ̀ kárí over.
Allah. Allah.
Tí mo lè bá yín sọ̀rọ̀?
Ẹni sọ.
Kálukú mọ̀ bí tó ti jẹ̀bi lónìí.
Bẹ́ẹ̀ ni, ó jẹ̀bi Kùránì.
لتصير من غرس الهدى بستانا.
Èmi bí mo ti dúró yìí, àwọn ọmọ mi ní ń kọ́, àwọn ọmọ mi ní kéwù.
Bẹ́ẹ̀ ni.
Àná ni wọ́n fọ́n lóye kí wọ́n ṣe wòlímọ̀ ní November. Kí ló tí mo gba lẹ́tà? Mo sì sanwó wọn.
Àbí?
Mo sì ti gba lẹ́tà látàná.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mi tí wọ́n fún mi lára náà, mo ní ẹ̀sìn wòlímọ̀, inú mi wá dùn pé ọmọ mi náà jáde lójú ayé mi.
Alhamdulillah.
Inú mi wá ń dùn.
Alhamdulillah.
Sẹ́yìn ni mo bí ẹ̀ ti ń kọ́, mo lè pé ẹ má fún ọ níwèé.
Àbí?
Ṣùgbọ́n bàbá yàn wọ́n di Ọlọ́run kọ́. Ọmọ tá a bí tó ń ṣe wòlímọ̀ tá a tó ń sanwó.
Àbí?
Ẹ bá fẹ́ mọ̀ bí ẹ ṣe máa ná kó wá jọ́ tó bá ṣe wòlímọ̀ mọ́ wa.
Ó wá wò.
Ẹ máa fẹ́ sá lọ pé ó ju wòlímọ̀, ó sì jù lọ.
Ó jù lọ.
Tí mo bá ṣe ń tá a fẹ́ kí láti fọ́ lọ.
Àbí? Kùránì àkọ́kọ́.
Àṣàkọ́ mo wá ṣe tá à ń ṣe ń tá a fẹ́ èló la fẹ́ ná tó tó pọ̀ mọ́ wá gbọ́ràn.
Allah.
Ọmọ ẹnìkan kó ya wèrè tí ò gbọ́ràn ni.
Àbí?
الله.
Ẹ̀yin òbí sì ni ẹ̀kọ́ ọmọ tó bá wúlò sí. Ọmọ tó bá gbọ́ tí ń lé ẹmọ yín jẹ. Kápẹ́lẹ́ ti ń dáràn lé ọlọ́pàá ni. Ṣé ọlọ́pàá ó gbà wìn? Èyí tó tẹ̀kọ̀ mọ́ yẹn lójú ẹ̀mí tẹ́ ìbéèrè ẹ̀ sí ló gbà yín láwìn kó kú ẹ̀wọ̀n.
Àbí? Àbí? Ọlọ́pàá ó gbà wọ́n.
Àfáà ni wọn máa náwó wòlímọ̀.
Ẹ dákun rẹ èlò 5,000.
Wà lọ sẹ́ wàsó wàsó.
Sọba ẹ dákun jẹ́ san 25. Lọ́dọ̀ àwọn aláṣọ dúdú sọ̀lé náà. Sòwúdọ̀ ìwé ìgbà pàkọ́ sínú ẹ̀wọ̀n padà. Fúnra ẹ̀ lọ́ọ́ túró lọ lòwó rẹ̀.
Àbí? Allah.
Ẹ má jẹ́ àyàn wọn wá jẹ o.
Ẹ má jẹ́ àyàn wọn jẹ.
Bẹ́ẹ̀ bá yàn wọn jẹ wọ́n yẹn jẹ lọ́jọ́ alẹ́ o.
الله.
Allah.
لتصير من غيث الهدى بستانا.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ bàbá.
Ẹ kúṣẹ́. Bàbá kéwú.
Ọ̀dọ́ langba kí n fọ ọ̀dọ́ langba bẹ̀rẹ̀ rú èyí.
Ẹ̀ka rẹ̀.
Ó mà ó tó ṣe mí rí ni.
Allah.
Mo ti gbalẹ̀ kó lọ dáàdì mi látọmọ 17 years ni.
Bẹ́ẹ̀ni.
Ni mo wà lọ́mọ kékeré mo ti ní ẹja máa ṣe.
Allah.
Àmọ́ tó ti wá rí.
Àbí?
Àti ṣe mòlídìí rí àgbà kánóbì. Gbogbo èèyàn sá lọ. Àjẹgbèsè lọ́dún náà.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ẹ̀rọ mọ̀ wò ní mọ̀dà.
Ẹ̀yọ́ mẹ́wàá ní mà.
Wọ́n ní ẹ̀pọ́n lé wíìlì gbọ́.
رفعوا بقوم أكرموا القرآن
Akrim. Wọ́n dà. Tí òbí yín fẹ́ gbà yín láwọn ìlànà tẹ̀lé wa.
Àbá tẹ̀lé wa.
Bàbá tẹ̀lé wọn sì bàbá yín lónìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ dandan fẹ́ kórè yín lẹ́wà kó fún lé.
Allah.
Òbí yín wá.
Ṣé wọ́n wá?
Kí ló kọ bí ìjẹ wọ́n wá?
Kí ló kọ́ wọn?
Ẹ́ Ìsá dà. Wọ́n tó ti máa kí ó ní Ìsá.
Ìsá ẹ̀yìn dà. Bẹ́ẹ̀ni, ọ̀kárí.
Ó máa kí ó dára.
Ó gbé sí àfáàyọ.
Mo gbé sí àfa yọ. Nàró sẹ́yìn nìkan lẹ́wọ́ sí Ìsá.
Nàró.
Ẹ wá ní àyín.
Bàbá ní ẹ wá.
Bó tiẹ̀ ti kọ́kọ́ nàró iná mo ní di 50,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ ẹ dákun ẹ farabalẹ̀ fún mi.
Ẹ farabalẹ̀ dákun.
Ilé Ọlọ́run ẹ̀ ní ṣòfò. Ẹ ṣe àmì jákè.
Àmín. Àmín.
Amòfin. Ẹ má bínú o.
Náà.
Olórí. Oúnjẹ kábíyèsí ní tuntun mọ́ ẹ lọ́wọ́.
Àmín.
Olóògùn Ọlọ́run. Ṣé wọn náà sì lọ rọ àmàlà ẹ̀jẹ̀ ń bẹ̀ ẹ̀ ní sàgbákò ẹ̀.
Àmín. Àmín.
ليكون نورا
Ẹ tẹ̀lé mi àwọn àfa kún bí ẹ̀yin ọ̀dọ́ àfa.
Bẹ́ẹ̀ni.
Mọ̀nàkìrì ṣe ìhà. Bóòlù sùn ti lè penetrate àfa. Tó ti Kùránì la Jésù sì gbà mú nísìn.
Yóò sì gbà mú. Allah.
Àbí má wuyè mọ́ ni.
Bàbá ẹ dákun ẹ wí.
في الظلام فكان
Kálukú ń ké. Ẹ̀kẹ́ sọ àwọn olùbí náà mìíràn ṣe ìtàn rajim ni.
Bẹ́ẹ̀ni.
Kánìkan ti dẹ̀sù.
Allah.
إني بليت بأربع ما سلطت إلا لأجل شقاوتي وآرائي.
Ṣé Salman? Bàbá mi ni Salman bin Ali Nabi.
Bàbá kéwú.
Bàbá Kéwú. Kí ló kọ̀ lóyún gẹ́gẹ́? Kí lẹ́ pé? Ọmọ ìlú wo ni? Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó. Ní Ògbómọ̀ṣọ́.
إلا لأجل شقاوتي،
Màmá yín lè jágbó.
Bẹ́ẹ̀ni.
Màmá yín dà.
Màmá dà.
Màmá wọn gángan dà. Ìyá àyà ń kọ́. Ẹ máa gba ẹ méjì ẹ máa bọ̀ ní àyè.
Ẹ̀yin méjèèjì ẹ máa bọ̀.
إلا لأجل
So màmá ni àbí
Màmá nì.
شقاوتي
màmá ni
Bàbá màmá nì.
وعنائي.
ẹ sá ẹnìrú dáadáa ni bẹ́ẹ̀ bá nàró ní sọ̀rọ̀.
Ẹ nàró dáadáa. Allah.
Màmá yìí náà ẹnìrú.
Ẹ̀yin náà nàró.
Ẹ bẹ̀ mọ ẹnìrú ń gbọ́dọ̀ má pọ̀ jágbólé.
Ẹ nàró. Ẹ nàró. Bẹ́ẹ̀ni.
الله.
Wọ́n ní fi ti ATF sí.
Àbí?
Ọmọ bàbá Lateef Fagbemi.
Fágbémi.
Attorney General Federation.
Bẹ́ẹ̀ni.
Èyí náà mọ̀ rí ẹ̀dùnkún. Tí wọ́n olórí rẹ̀ yẹn lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí níjà gbà náà tò ní wọ́n fẹ́ràn mi tó kù.
Wọ́n fẹ́ràn bàbá.
Ọlọ́mọdé ìdàgbò tú.
آمين.
Ẹ lọ jòkó.
Ẹ lọ jókòó.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Kò ní bàjẹ́.
إلا لأجل
Ẹ bá kọ́ ọ̀rẹ́ mi èjìlé.
Òjìlé.
شقاوتي وعنائي، إلا لأجل شقاوتي وعنائي.
Ẹ jòkó àfà. Kí wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ ẹ bá délé.
Ẹ̀kí.
إبليس والدنيا ونفسي والهوى.
Àti yóò máa níbẹ̀ sí mi. Ẹ̀yin àfà àti wà ń bí ẹ̀yin àfà
Ẹ wá ń bí. Àfà.
kẹ́yìnfà
وكيف يظل المسلمون وبينهم كتابك يتلى كل يوم ويقرأ.
ìdá ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá. Kí ó kọjá kí Ṣe sí kéwù.
Ó kọjá bẹ́ẹ̀.
Aṣọ tí àwọn tó tí wọ́n ké tí wọ́n ń wọ̀ ká lẹ́bí ń pòṣé ní ẹ lónìí.
Allah.
Ẹ wọ́n tún máa sọ kì í ṣe tí mo wọ ìwà jẹ́ ń wù ló fi wá fìyà bá kàkàtọ̀ ìdí ẹ̀ kì í ṣe aṣọ lóní kó fọ̀ àkàlà àkù ẹ̀ lóní kó fọ̀ fọ ìwà rẹ mọ́ ìwà ní Muhammad.
Bẹ́ẹ̀ ni. Rárá o. Wà rẹ̀.
وكيف يذل المسلمون وبينهم
Àfà ẹ má jọ ìwọ̀n o.
Ẹ má jọ yín o.
Ẹ má jọ ìwọ̀n o. Ntí máa ń wá rótórótó tó lálùbáríkà ó yá ju yìí tẹ́kọ̀ọ́ ipá yẹn lọ o.
Sọ́yàn bá rìn, ẹ sọ́yàn bá rìn o.
Ẹ̀sọ́ yẹn bá rìn o. Elgazi ọ̀kárì Sùmọ́nà Elgazi fún rẹ̀
Ọlọ́run jẹ́ máa wà dáadáa. Ọlọ́run jẹ́ máa wà dáadáa.
إبليس والدنيا
ọmọ fún rẹ̀ lẹ́ ń wò. Àfà fún rẹ̀ ńláńlá ló fà ọmọ wọn nù.
Ọlọ́run jẹ́ máa wà dáadáa.
ونفسي والهوى.
Ẹni kí ni àkọ́kọ́ ń bẹ̀?
Náà.
Ẹ dá mi lóhùn. À ń ní sọmọ́gbà náà nù. Mìkíbalì hẹ́lsì. Èso a máa mú àáfà láti ní ojú kòkòrò.
Allah.
Ojú kòkòrò ló bí pé owó òde tí ń pa òtó, owó wòlímọ̀ òtó, lọ́ máa wúrí èèyàn kún.
Kò tó. Kò tó. Allah.
Ẹ wà very careful. Tí bá ń dẹ́kọ̀ ní wúrà.
Kò ní wúrà o.
Alẹ́lẹ́gbẹ́ yẹn tí wọ́n fi mọ́tò kí yín, ẹ má lè fẹ́ jọ, ara yín ni ẹ jọ.
Allah.
Tẹ bá lè fẹ́ jọ, yóò mú ìlòkò tó ti arrest ọ̀tá yín o. Ọ̀rẹ́ mi tó rọkọ̀ kù ní òní yé, èmi ò sì bínú wọn.
Kò níye. Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí ń ra tèmi, ó gbégbé wọn kọjá ni. Alájọ Fatai ló mú po.
Ló mú po.
Bàbá tí ń jó táǹkì ló kọ́ rọkọ̀ fún mi láyé rí.
Bẹ́ẹ̀ni.
Benz 230. Mo kéré ọ̀dọ́ ni mo fi mọ́tò Benz 230. Kwara AH 123 FFA nọ́mbà mi nù.
إبليس والدنيا ونفسي والهوى
Àwọn náà ní tó kọ́ ọ̀rọ̀ mi ní Mọ́kà.
كيف الخلاص وكلهم أعدائي.
Yóò lọ Mọ́kà bí wọ́n bí 180,000.
إبليس
Kò tó lè kó sọ́kọ̀ mọ́.
يسلك في طريق مهالكي
Ọlọ́run bàtàkì bàtàkì òmùkọ jẹ́.
والنفس
Balógun Mùsùlùmí òmùkọ.
تأمرني بكل
Ọlọ́run mọ́jọ ó dòdò sí.
Májà dolo sí i.
بلاء.
Ẹ ti ṣe àmì àti lọlé.
آمين.
Èso ọmọ mú yẹn láti di ojú kòkòrò.
Láti dojú kòkòrò.
Pàtàkì jùlọ àfáà.
Àfà.
Tí ò bá sì ṣẹ̀ṣẹ̀ àfáà mọ́, yóò jalè káyìn.
Allah.
Kò sọ́wọ́n tó Ọlọ́run lè dá ẹ̀ níbi kéwù.
Kò sí.
Bá òkú mọ́tò mẹ́wàá rìn, ẹ̀rù bà mí rí torí ìjígbé.
Bẹ́ẹ̀ni.
N sì gbọ́n ẹkún ni.
Bẹ́ẹ̀ni.
Ibi òógùn títí ní náà ni. Máa lọ wá sí wa bùnmi lọ́kọ̀, wa bùnmi nílé.
Bẹ́ẹ̀ni.
So mo free àti lò ó. Bọ́lọ́pàá wa bọ̀ kó káàbọ̀ nínú kó wá gbowó àbí kó wá fẹjọ́ yẹn sùn mí.
Ó káàbọ̀. Àbí?
Kì í ṣèmi ní wákà.
Rárá o.
Èmi ò ní nǹkan tá a jọ ti kọ́.
إبليس يسلك في طريق مهالكي.
Lẹ́nu tí mo gbà fún ilé ìṣẹ́jú kan yìí, bẹ́ẹ̀ kiri ó mọ̀ yìí kò lọ ni kò ní pa.
Kò lè pa.
Sẹ́yìn náà tó ni.
Àbí?
Díẹ̀ díẹ̀ ní máa wá fàfà. Kó lọ wú kiri búrẹ́dì. Bẹ́ẹ̀ bá rẹ́ lé kó tó ní pàtẹ́ pa ẹ̀, ẹ̀yìn kì í fẹ́ tẹ̀.
Bẹ́ẹ̀ni. Rárá o. 3 5.
Ẹ wo iye 5,000 táyọ̀ ọbẹ̀ ni. Ọjọ́ ìlú tó wá gbà yín o. Ilé ìgbà ìṣẹ́jú kan lága yìí. Iṣẹ́ kí ó ní sí àmúṣẹ̀yẹ.
Ìsìnkájù.
Mo ń gbà mí yìí o.
إبليس يسلك في طريق مهالكي والنفس تأمرني بكل بلاء.
Mo rò pé mo lè sọ̀rọ̀ ni.
Ẹ lè sọ.
Torí mo fẹ́ máa lọ ọ̀fà nu.
Ẹ lè sọ.
Àmọ́ fẹ́ dáàdì mi ń dà mí láàmú.
Bẹ́ẹ̀ni.
Kódà bí tí àáfàá sórí rédé, má sì ti bá dáàdì mi lọ bọ́rọ̀ ni.
Allah.
الله.
So gbogbo September báyìí, mo máa ń yà á kàlẹ́ fún bàbá tó bí a.
Allah.
والهوى تدعو إليه خواطري
Bàbá wa dààmú lórí kéwù.
Allah.
في ظلمتي
Àwa dúpẹ́ tó lọ́n fi àṣẹ sàn. Gbogbo tẹ́ rí bàbá kan ló bí a.
شبهات والآراء في ظلمتي شبهات والآراء.
Jẹ́mọ́ ní kí lọ́rẹ̀ kejì
Ilẹ̀ lẹ́ẹ̀kejì.
نعم.
ẹ̀ dá mi lóhùn. Wàtọ́lábì ráhà gbogbo àfáà tó bá ti lè sinmi jù èṣù ó lò ó.
Tó lè sinmi yóò lò ó.
الله.
Ẹ wá ṣe kẹ́ jòkó rẹ̀ tẹ̀tẹ̀ mọ́ bá ṣe lẹ́wọ́ bá kéwù lọ.
Àáfàá tó lè sinmi tó lọ jòkó ti ya alákàntìtì àbí tó kó wà nílé kéwú.
Tó lè sinmi.
Ó ní àáfàá tẹ kàkà.
Alóòlọ́ alóòlọ́ ń lajú.
Ẹ bá ń ka, ẹ bá ń ka fún ẹ bá ń ka fún ẹ. Ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ máa jábọ́ kọ́sọ́mà pọ̀ ẹ bá má kàfé lè yẹ ẹ mú kan jẹ.
Ẹ ẹ mú kan jẹ. Lẹ́yìn bá béèrè mi mo wà ń ta.
Àáfàá nù. Ẹ ẹ̀ǹgéèjì ara yín pẹ̀lú sẹ́.
Pẹ̀lú sẹ́.
Ọlọ́wọ́ kì í kú sẹ́.
Àmín.
آمين.
Èmi ò rìgírẹ́tì pé mo kéwú. Àtọ́ kí lè yẹn wá ká tọ́lọ̀ òfin lọ́nà rọrùn.
Alhamdulillah.
Àmì jẹ yóò da fẹ́yìn náà. Gbogbo ọmọ yín ni ó yàn.
Àmín. Àmín.
Iná sọ nínú sọ lórí ọ̀n gbà lóṣù. Èrò sálárì tó ga ní civil servant lónìí. Tẹ́yìn ó gùn mi pẹ̀lú ẹ̀bẹ̀. Ọgbà bàbá ẹ̀dákun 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 ẹ bá mánéjì ẹ̀.
Ẹ bá mánéjì ẹ̀. Ẹ bá rótó.
Yóò ro tó ní bá ti wo tí mo bú ẹ̀rìn. Ó ti yí ọmọ mi.
Ó ti sẹ̀ nù.
وأرى الهوى تدعو إليه خواطري في ظلمة الشبهات والآراء.
Ṣèbí náà kọ̀ lẹ́mí ẹ̀ tí wọ́n discuss yẹ. Mùsùlùmí náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, wà bẹ́ẹ̀.
Ilọ́ọ̀sì tó wọ́n jù ní sọ̀rọ̀ ní 180 million. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tó lọ lẹ́nu kẹ́kùn mi.
180 million. Àbí?
2024.
Àbí?
في ظلمة الشبهات والآراء.
Lọ́jà ní ìjọba kọ́ra yín bàbá ní sọ ẹ̀wọ̀n.
في ظلمة
Mò ń sọ yín kọ́kàn yín ò lè balẹ̀ pé ẹ̀ sí ọ̀nà tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àdúrà bá yín.
Ẹ má jẹ́ ẹrú báyìí.
Ọlọ́run tó wá kẹrin ẹni ìyá tó ní ìyá ìyá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kẹyìn.
Kẹ̀yìn púpọ̀.
Bó ti sáyé tèmi náà àti gbogbo àtàdúrà yìí.
Bẹ́ẹ̀ni.
Ojú ìyá mo ti jẹ́ nǹkan. Àti ìyá ìyá.
Alhamdulillah. Alhamdulillah.
Ojú bàbá bàbá bàbá.
Alhamdulillah.
Ojú ìyá bàbá ìyá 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 bàbá.
Alhamdulillah.
في شبهة
Lẹ́yìn tí mo jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
في ظلمة
Èmi ọmọ àríyá yọ.
Bẹ́ẹ̀ni.
الشبهات والآراء.
Ẹ má di wọn kí wọ́n sìn lánàá ní ọ̀rọ̀ tó lówó dìke owó kéwú jọjọ́ bá wá ẹ̀ka ní máa wá.
Ẹ̀kan ní máa wá.
Ẹ̀ ń dájọ́ lọ́rùn èrè bẹ́ẹ̀ dé.
Bẹ́ẹ̀ni, èrè fẹ́ dé.
Ẹ̀ dá mi lóhùn o.
نعم.
Ẹ má kàrẹ̀.
Èso àtúmọ̀ mú yàn látara istikfáàfì bí ìkíwánì kí ẹ sọ ní kí ó ka nìkan kó wọ́n mọ kàrá àdúgbò sí kó mọ ṣe bí wèrè. Òsì ni ó pa á.
Yóò pa á.
Wọ́n lọ kí ó dé àti istikfáàfì bí kíni bí ìkíwánì. Gbogbo àdúgbò tó wá ń gbé tó gbé ní kí ó sì lọ sí má jẹ́ lọ́pẹ́ ní wèrè lọ́gbẹ́ wà sí lásùbà lóru. Èyí lórí burúkú àdúgbò yìí.
Bẹ́ẹ̀ni, mo tún dé sí lọ́rùn.
Báwo lọ bá sọ̀rọ̀? Ṣé báwo tí ó fọ ọlọ́mọ akéwù nù?
Àbí?
Èyí àbá àti ọ̀nà àdúgbò tẹ́ máa wá àdúgbò ọjà. Sọmọ ilẹ̀ ẹ̀kọ́ ní ó tẹ̀sẹ̀ wòlíì mọ̀.
Àbí?
Ìwọ àbá wèrè yìí. Ẹ̀mọ́ pẹ̀lú wọn bẹ̀ mọ́. Èmi ló bí ẹ̀wọ̀n tó ń pa. Ọ̀hún lọ kọ́ mọ́sálásí wọn ò tó lẹ́yìn rẹ̀. Kálukú ń kí ní bàrẹ́ndà rẹ̀. Wọ́n kì í.
Okay.
Ta ni ó tó lẹ́yìn rẹ̀ kírun? Ìwọ tẹ́sùn bá ṣiṣẹ́.
Ojú tiẹ̀ náà rọ̀.
Tọ́ yíjú padà kó ní fọ́ ni. Ẹ̀ tó dára kò ní dáa fún yín.
Àbí?
Ẹ wò mí, nígbà Ànábì dé Mẹdínà
Náà. Tó débẹ̀.
صلى الله عليه وسلم.
kò yọ ọ̀rẹ́ kó máa lé ọ lọ.
Rárá o.
Òdodo ọ̀rọ̀ ń bẹ fún àfa ẹ̀ẹ́kẹ́ èkú sí bẹ. Ọ̀tọ̀ lódodo ọ̀rọ̀ ọ̀tọ̀ lẹ́kẹ́ èkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mọ́sẹ̀ kéèkú.
Ẹni ládàbí.
Èyí àfa àti ẹ̀mọ́sẹ̀ kéèkú ọ̀tọ̀ ọ̀tọ̀ ni wàá sí òdodo ọ̀tọ̀ lẹ́kẹ́ èkú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹ́ èkú ni kọ́pì pọ́ìntì kẹ̀kẹ́ ìwọ ní bá wí.
Ní bá wí.
Wá sí ni kárí ṣẹlẹ̀ ti sọ ẹsẹ̀ bó bá yẹn wí.
Àbí?
Táwọn wá kọjú sí pé wọ́n ní bá jà láàárín.
Rárá o.
Tó bá bá wí lọ́wọ́ yẹn kan rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mọ́sẹ̀ kéèkú àfa ẹsẹ̀ kéèkú lónìí.
Ẹ má ṣe kéwú.
Àṣepọ́nà ọ̀rọ̀ wọn ń sẹ́ wọn ò fi làákà yìí jẹ kò jẹ́ wọn nísìnyí nínú ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi làákà yìí jẹ.
Ẹ bá ti gbé máìkì yóò gbé èbú nù.
Ńdọ́tí àti ìgbésẹ̀ dé. Tí mo rú gbóná mà nẹ́bì kó bù.
Ó bù.
Ó sọ fọ́nà kó jí ó rọ̀ fún ni.
Bá ń rọ́ ni. Bá ń rọ́.
Yóò bú ta ni. Yóò bú ta ni. Èyí ni bá sọ̀rọ̀ ẹ má kà á sàwọn ẹlẹ́ẹ̀kẹ́ ebú.
Yóò gbowó ọlẹ̀.
Wọ́n ti gbé fóònù wọn bú yẹn nu.
Ó bú yàn nù.
Gbogbo tí ń bú yẹn káyì ẹni lè ké wọn dà.
Ilé kí wọ́n dà.
Àfọ̀ òde àtẹ́gùn ta ni kó jọ tí wọn kọ́ kéwù.
Bẹ́ẹ̀ni. Àwọn fẹ́ jẹ́ kí ń dà.
Mọ́lá tí ń kírun dà. Ta ni fi mọ̀ náà.
Iṣẹ́ akáyẹ̀ náà máa ṣe bí wèrè lórí atẹ́gùn.
Àbí?
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ lè sọ bàbá.
في ظلمته.
Mo fẹ́ ẹ̀yà sọ́tọ̀ wá sí bẹ́ẹ̀ kéèkú bẹ́ẹ̀.
Kéèbù bẹ́ẹ̀.
Ẹ má bàa bú yẹn.
Ẹ má bàa bú yàn o.
Àwọn ìwọ́n tó gbé wá sí ẹ̀ẹ́n tẹ́ ké ẹkú yà àwọn náà kálámù ṣé báyìí tí òkè ní òfò ọlọ́mọ.
Àbí?
Wọ́n bára àdúgbò sọ̀rẹ́ kódà lára yín kírísítẹ̀nì lè di mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ á fún ní ìwà tó tó ìwà tọmọdé ó sì kéwú lábẹ́ yín.
Allah.
Òbí rò àgbà ká mú pé èyí tó fẹ́ yà ló yà ẹ jèrè ọkàn wọn nù.
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú wa.
Pẹ̀lú wa ọ̀dàdúgbò kan ọba ṣọ́ọ̀ṣì bẹ̀ wọ́n lọ kọ́ mọ́ṣáláṣí lẹ́yìn tiẹ̀ ọwọ́ ní kò owó tiẹ̀ wọ́n sì lọ kọ́ ní tiẹ̀.
Àbí?
Ṣùgbọ́n ọgbọ́n bẹ́ẹ̀ ni làkúndínlógún wà ní ẹ̀dì.
Àbí? Ìyá àdìkọ́ lè yín o.
Ṣáàdì kọ́ ọ̀fẹ́ràn nù. Torí ọ̀rọ̀ alẹ̀ síbi tí ò sí ṣọ́ọ̀ṣì. Wọ́n ibi tí ò sí ṣọ́ọ̀ṣì lọ lọ́rọ̀ alẹ̀ sí. Wọ́n lọ kọ́ ní tiẹ̀ lẹ́gbẹ̀kẹ̀. Ọwọ́ náà lago wọ́n náà kó bàdí rìtà.
Àbí?
Ìwọ fún ìtẹ́lọ́rùn. Wọ́n sàfihàn hàn kó tó lọ́ọ́ ra lé kí ó sì yẹ. Ẹni bá wù gbogbo tó bá jọmọ ya yín ládùúgbò tẹ sọ lé kíkalẹ̀ sí ẹkún ọmọra.
Náà. Ẹ̀kún ọmọra.
Ìyá tẹ kí ní òfin lọmọ kéwù. Bàbá tẹ sálámà sọ àìwá fàyè dà mo fẹ́ kọ́ mi ó jọ. Kì í ṣe káàdì inú kúkú èyí dúró lórí ọmọ mẹ́rin kí mo ní mùrídìí o. Ọmọ mẹ́rin ò tó sáyé o.
Bẹ́ẹ̀ni, ẹ má jẹ́ sọ̀rọ̀ kò.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ kò. Àfa àdúgbò ànídà ọ̀la ẹ má jẹ́ ọmọ ẹjọ́ yẹn sọ ọlọ́pàá. Gbẹ̀yìn náà wá gbọ́ wá sí lásùbà. Ìdí báyìí wọ́n ti fà á sókòtò. Àwọn ọmọ mú mi lọ ìwọ lọ àwọn máa ń gbà náà.
في ظلمته الشبهات والآراء.
Wọ́n fi kí dájọ́ hurmatihim. Àbí kéèyàn máa fojú kéré hurmatihim. Kéèyàn kéré sí kó máa pọ́n wọlé. Ẹ tí bá ti máa ti fojú kéré àpọ́nlé àwọn ayé ò ní pọ́nlé. Ọba àkéwọ́ kọ́ máa wọ ọlọ́wọ́n máa lá ọkọ̀ ọmọ lórí rẹ̀. Torí ọ̀nà pọ́n yẹn lé.
Ẹ ọ̀pọ̀ àyàn lé gbogbo èèyàn ló ń pè láwèé.
Tí wọ́n ń gbọ́.
Wọ́n gbọ́.
Àwọn àfọ̀ gbọ́ o.
Wọ́n gbọ́.
Iye àwọn àfọ̀ mi pọ́n yẹn lé.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí màmá àgbà wọn ni ẹ má kúnlẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni.
Torí ní dára bí ìyá mi kúnlẹ̀. Ẹ ṣáà dùn yín jẹ́jẹ́ bá.
Lọ́wọ́.
Ẹ tó sì jẹ́ màmá ọmọ ni ẹ má kúnlẹ̀. Mo lè dá omi kúnlẹ̀ kí ni omi ó dùn.
Àbí?
Ẹnà ru ẹ bá mi sọ̀rọ̀ ẹ máa lọ. Kí wọ́n á dárú ìyá ẹ kúnlẹ̀ kó ẹ̀sán wá fa dìde wájú mi. Ṣé ti yanjú orí jẹ?
Allah.
Kí lọ jẹ́ dárúgbó ń kúnlẹ̀ wájú rẹ̀? Tó ti dàgbà tó ẹ náà. Wọ́n tó lè kú nídàjì ọ̀nà.
Wọ́n ní wò bẹ̀rẹ̀ tó.
Wọ́n tún ní wọ́n bẹ̀rẹ̀ tó àgbà tí wọ́n rí lẹ́yìn.
Ẹ̀fọ́.
Àgbà tí tó rí ẹ lẹ́yìn. Ẹ má sábà bí Ọlọ́run. Torí ọ̀rọ̀ ti síbú ilé nínú.
آمين.
Ìwọ́n tó bá sọ̀tà àwọn sàmí o.
آمين. خوف الدنيا تقول وما ترى.
Wọ́n ní kíkùrì wà mí kíbà lè kíkù. Ìsọ ọmọ mú yẹn látara gbéraga o.
Allah. Allah. Allah.
Láti London wá wá kí lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀yà abẹ́rẹ́ mọ̀ sọ yín bẹ̀yẹn ọmọ mẹ́fà ló kó wá dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ àwọn tá a bá ní gbéraga sókò ọmọ wa lé kí
Rárá o. Rárá o.
Kí lọ kí tọ̀nà ọ̀sẹ̀ gbé yẹn. Ẹ káàrí o. Dákẹ́dá. Àwọn olùsọ máa ń sìn náà ti ẹ̀fọn olóúnjẹ tó jẹ. Nígbà tí a fi gbá sẹ́yìn létí lọ wá sẹ́nu kátàkátà. Báwo wá ni?
Rárá o.
Èèyàn pọ̀ yẹn lé.
Ẹ má pọ́ yẹn
Má gbéraga o. Ohun tẹ́mi fi dá iná òjú pé ẹ̀ ní gbéraga lọ.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ni ẹ̀ ní gbéraga.
Ee.
Ọba kéwú tọba lọ ní gbéraga. Lónìí ọ̀rọ̀ bẹ́gbẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó fọ́n sáìsì.
Ah, wákà. Wà lára mi. Èmi bíi rẹfrigirétọ̀ ni mí. Tá a bá sínú rẹ̀ kí ló ṣe?
Ó tutù.
Ọ̀fọ̀ kọ̀m̀pẹ́rẹ́sọ̀ rẹ̀ kí ló ṣe?
Yóò gbóná.
وزخارف الدنيا.
Àbí air conditioner tí ń fẹ́ tútù nínú ilé. Bó lè yẹrẹ ṣe rí?
تقول وما ترى.
Ẹ má jẹ́ mislead yín o.
Bẹ́ẹ̀ni.
Ìwà rẹ fi pè mí wábì.
Bẹ́ẹ̀ni.
Ẹ kì í ti fẹ́ wọ èkó báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ máa ń wà sílé kò ń lọ sinmi kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Torí tí nìfi lójú aago straight lọ́la bá.
Lọ́la.
حسني وفخر.
Èèyàn gidi.
Èèyàn gidi.
Owó Salman ẹ máa yà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Salman bàbá wa ní ìwà tó kù.
Pọ̀.
Allahu Akbar.
Rahimahullah.
Àmì rahmatan wasi'a.
Àmín.
Kó lọ wí.
حسني وفخرا ملابسي وبهائي.
Ológun àbá mi nìyẹn. Àfáà mi wà tọ́mọ̀rì ẹ wò mí ẹ má níran kan o.
Ẹ má ní.
Àfáà tó bá níran kan ládùúgbò yóò jalè kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ilé tí wọ́n fún àfáà ní kó tẹ́ lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn.
Ìran kan ló mú àfáà lọ́mọ campaign nílé chairman. Flag up àfáà kan wá pè. Ó wá ẹ dúró láàrin. Ẹ dìbò fún ẹ dìbò. Nǹkan sì ọ́. Ìwọ àfáà ní ránṣẹ́ wèrè.
Bẹ́ẹ̀ni.
Ó sì jẹ́ sọ́rẹ́ tó fi wá tó ń campaign fún un. Àwọn opponent ó kàkọ́ ọmọ kó lè kéwù rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ilé kéwù kìíní kan pàtì. Wọ́n pàtì ẹ̀jẹ̀ kù. Wọ́n lọ wí jèrè.
Bẹ́ẹ̀ni.
وزخارف الدنيا تقول وما ترى.
Ẹ lọ́wọ́ lónìí, ìmọ̀ mi ò rẹ́ni kírun lẹ́yìn rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Tó ti kàmpé lórí mímbà rí. Jẹ̀mọ́ sísìn wa kò yí ọ pé gbọ́n kábíyàn kì í sí pàtì yẹn. Wọ́n ní tọ̀ lẹ́yìn rẹ̀ mọ́.
Wọn ò ní tó o.
Ẹ má tẹ̀lé kó ràn yín ní bákan ọlọ́run ní òràn yín.
Ọlọ́run ni.
Bọ́lọ́sẹ̀lú ò bá ràn yín, olóṣèlú kó ràn yín.
Bẹ́ẹ̀ni. Olóṣèlú.
Ẹ má ní ìran kan sẹ́ni kankan fọlọ́.
Àfọlọ́run. Ọlọ́run ni ẹ dì.
Ọlọ́run ẹ dì mú.
حسني وفخر.
Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ayé mi nù.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́ pè mí sí tí ń dáhùn? Tí o bá ti jọ tèmi tí o bá mi láyé jẹ́ ìnira yín lò.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní ìfẹ́ràn yín sí mo sáfẹ́ràn ara mi.
Àbí?
Èmi ní jẹ́ tìǹ sí fírì kẹ́ họ. Àfáà tí o bá ti ní ìyàjọ kan yóò ṣẹ̀sìn.
Yóò ṣẹ̀sín.
Gbà lọ́wọ́ mi. Tó lù sùn ní.
ملابسي وأرائي حسني وفخر ملابسي وبهائي.
Njẹ́ yọ̀ǹda mi ní bíkọ́ n tún kọ́ tíráfù dájí nù.
Bẹ́ẹ̀ni.
Bóyá aago 3 òru ní kù lọ bàbá. N fẹ́ ìwọ náà jòkó ẹ̀gbọ́n náà. Wọ́n ti ń ṣẹ́jú látàrọ̀ ọ̀dà lónìí.
إبليس والدنيا
Tí bá ti ń wojú ìwé kò kò jòkó.
ونفسي والهوى.
Ntí tẹ̀mí ní ọjọ́kó ni pé ebi ò gbọ́dọ̀ pákó sí wa. Tí bá pákó ní dáná sí wa. Wọ́n wà tó ń jẹ. Ẹ pé ó ṣẹ̀dínlógún ni. Oúnjẹ kékeré ó sì rà. Bó ṣe wà yìí, wọ́n á rí oúnjẹ mi ló máa dùn. Yóò máa kọ́ lálálá.
Oúnjẹ èèyàn mẹ́ta ò tó jẹ.
Mẹ́ta kiri. Ẹ má fọ oúnjẹ bá sí o. Yóò jẹ yín tán o. Mo lọ wíyẹ. Bí o kókó náà dún kárí dún, èmi ò tí ì pa ọ́.
رفعوا كتاب الله
Ẹ̀rọ bò rẹ̀ ṣe òkà wúdù ni.
فوق رؤوسهم ليكون
Oúnjẹ pọ̀.
نورا في الظلام فكان.
Ọmọ Ìbàdàn ló náà. Àbí ọmọ ẹlẹ́hàá.
Ọmọ ẹlẹ́hàá.
Ẹlẹ́hàá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí.
رفعوا كتاب الله
Ṣé Salman ṣé mo dùn yín nínú?
Bàbá kéwú.
Mo lọ wí.
فوق رؤوسهم.
Ẹ rí pé wà very humble.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa ẹ̀rí kí wọ́n humble púpọ̀. Ṣé Salman ti bẹ̀rẹ̀ kú ẹ́? Bí mo ṣe bẹ̀rẹ̀ tí mo kọjá lára gba ayé nù.
Bẹ́ẹ̀ni.
Báyìí ni ẹ máa ṣe lọ.
Bẹ́ẹ̀ni, ẹ máa ṣe lọ o.
Ẹ̀yin táwọn bẹ̀rẹ̀ máa mú nǹkan jẹ.
Ẹ máa mú jẹ.
Ẹni gbéra ẹni tó ní gbéra kó náà ló bẹ kébi ó pa kú.
Bẹ́ẹ̀ni.
Èmi lọ kí tó ń fọwọ́ra kùn ìgbẹ́. Mo lọ wí jẹ́.
ليكون نورا في الظلام فكان.
Ó kú donation lé kéwú kí n tó gba kéwú.